Sunday Igboho tẹ́ ń bú nígbà tí wọ́n kó over 500 and DSS sójà lọ sílé èèyàn kan ṣoṣo tí wọn ò rí mú. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ láwọn onílẹ̀, ká dúpẹ́ lọ́gbàrá àwọn bàbá wa tó gbọ́ àárín wọn kọjá. Èmi wà pẹ̀lú ẹ̀ for 9 days, ó dẹ̀ ká aṣọ ẹ̀ sókè, ó ní wọ́n sọ pé òun fún fence, òun fún fence. Ibi tí mò ń lọ, aṣọ ẹ̀ tí wọ́n gbé lọ, aṣọ agbára ẹ̀ tí wọ́n gbé lọ, ìjọ kẹta ló ti padà.
Ló ti pa àsọdọ̀ Ìgbòho ṣàbábá dání.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo àwọn tó fọwọ́ kaṣọ yẹn, wọn fara rí lọ. Agbára wà.
Ọ̀rọ̀ Yorùbá Nation, wípé yìí náà nípa tẹ kóńbẹ̀, ká máa fi yẹn ṣe lọ díẹ̀díẹ̀.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Ṣé yóò sì wá ṣá, àbí ká gbàgbé ẹ̀, ká gbárùkù ti ìjọba tó wà mẹ́ẹ̀ tó jẹ́ ọmọ wa ló ń darí báyìí?
Kò sí aláàfáà àti pásítọ̀ àti oníṣẹ̀ṣe tí wọ́n sọ pé àwọn ṣe àyẹ̀wò, wọ́n ń tẹnumọ́ pé Yorùbá Nation ń bọ̀. Bẹ́ẹ̀ ni.
Ká fọkàn balẹ̀.
Wọn ò kàn lè sọ pé ìjọba ìlú máa dé.
Ṣùgbọ́n ń bọ̀.
Wọn ló ń bọ̀. Kí Ọlọ́run Olódùmarè kó bá wa lọ́rẹ̀ẹ́ bàbá olódòdẹ. Ọ̀rọ̀ sì ló sọ lórí afẹ́fẹ́.
Àkànbí Tinubu, ọmọ olódòdẹ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kó lọ́rẹ̀ẹ́ mi, ó ń gbìyànjú. Àwọn náà ń ṣe ṣégè fún òun náà, dẹ̀ nà wọ́n lẹ́gba. Bọ́n bá nà wọ́n lẹ́gba ẹyọ kan, òun á nà wọ́n ní 10. Ó ń gbìyànjú. Bàbá ń bojú wẹ̀yìn, ó mọ̀ pé ilẹ̀ Yorùbá lòun ti wá. Àwọn tó dẹ̀ ń bá bàbá sọ̀rọ̀, dẹ̀ ń bá bàbá sọ̀rọ̀ pé tó bá ti kúrò ńbẹ̀ yẹn, ló má yẹ kí ìyà jẹ wá o, ṣe ètò máa ṣe kó tó kúrò. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ lótú.
Ká lọ fọkàn balẹ̀.
Yorùbá Nation máa dé.
Gbogbo fẹnu ẹ̀ sọ pé kò fẹnu ẹnu ẹ̀ sọ fún ẹ pé Yorùbá Nation is still alive.
Ó wà bẹ́ẹ̀.
Tinubu ló máa implement ẹ̀. Ah, nǹkan tá ń jà fún, ó pẹran látòkò, ó gbé wá sílé. Bàbá ẹni a máa tí ì bọ ẹran yẹn. Bàbá Akíntóyè kì í ṣẹgbẹ́ Tinubu náà. Lẹ́wọ́n dẹ̀ ní ẹ lọ́ba kò súnmọ́ Yorùbá tó tó bí eléyìí rí. Ẹ jẹ́ ká fi ẹ̀jẹ̀ sínú, ká tutọ́ funfun, ká tẹ̀ ti ṣe fún. Ìyẹn omi gbogbo plan tó wà ńlẹ̀ kò sí ìsìn ẹ̀ náà. Wọ́n break ibi ta kó irú owó ta fẹ́ ná gbogbo ẹ̀, wọ́n fi wọ́n break ẹ̀. Flag wa gbogbo ẹbí Yorùbá Nation lẹ́mọ̀ fọwọ́ sọ̀yà fún gbogbo Yorùbá. Mo rí gédégbé, Yorùbá Nation is still alive.
And it's coming back, sir.
Oh my, ìwọ̀n nìkan wà alive ní coming back níbo lórin lọ tẹ́lẹ̀?
Ká má sọ pé òun gbà tí Ọlọ́mọ wa ti wà ń bẹ̀.
Ta ló ní kó má sọ bẹ́ẹ̀? Irọ́ ìmọ̀ gbàdúrà kí gómìnà kí Mákindé má lọ sẹ́wọ̀n.
Torí PDP sọ, àwọn PDP ti ń rà fún pé ó ṣe pé pò làwọn á máa lù.
Ok, adúpẹ́ sà.
Tí ó bá Tinubu wọ.
Ṣé bí mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé àwọn ti sìnkú PDP? Wọ́n dẹ̀ ti ṣe party, wọ́n ti ṣe ẹ̀yẹ ìkẹyìn sí.
Ó wù ú.
Ẹ bẹ́ẹ̀ ni. Wọ́n lè fún ní Hamzat, wọ́n lè fún ní commissioner ọ̀rọ̀ tó ń lọ, àbàwọn tó pín rice fún àwọn ará ọ̀run. Ó ti lóye tẹ́lẹ̀, àwọn tó pa ọmọ ọmọ wẹ́rẹ́ wọn àtìyàwó ọ̀ni, ó ti ní title tó yàtọ̀ sí nǹkan tó ń ṣe yẹn.
Tó wá àwọn Ọ̀yọ́ ń pè ariwo ọjà.
Ẹ Ọ̀yọ́ mélòó ló wà ń gbòòrò tó fẹ́ pè yàn? Ṣé báwọn tó gun taxi ọ̀kẹ́rẹ́ káàkiri ní gọ́ọ̀mẹ̀ntì?
Gbogbo àwọn Ṣakí náà, Òkè Ògùn.
Níbo ni wọ́n ti ń Ṣakí Kọ́lọ̀ jẹ́ kẹ́mi wọn gùn.
Ògbómọ̀ṣọ́. Amen.
A young fantastic bright bright boy kan ló ń bọ̀ bẹ́ẹ̀.
Bàbá sà.
Màá sọ fún ẹ ní the other one, ó mọ kọ́ wà dáre mi inú plane mo ti rí.
Orúkọ yóò tí ì.
APC máa gba abẹ padà. Ọ̀gá máa gbàdúrà kí gómìnà kí Mákindé má lọ sẹ́wọ̀n.
Torí PDP sọ, àwọn PDP ti ń rà fún pé ó ṣe pé pò làwọn á máa lù.
Ok, adúpẹ́ sà.
Tí ó bá Tinubu wọ.
Ṣé bí mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé àwọn ti sìnkú PDP? Wọ́n dẹ̀ ti ṣe party, wọ́n ti ṣe ẹ̀yẹ ìkẹyìn sí. Ilé ló lọ tààrà. Ẹ jẹ́ kó máa bọ̀ PDP kẹ.
Bàbá, mo rí ìròyìn kan láìpẹ́ yìí.
Ok.
Ara àwọn fọ́nrán tẹ́ ṣe náà ni pé ká máa fi wò ó tí Tinubu bá padà lẹ́ẹ̀kan sí i, ó yẹ pé ìpínlẹ̀ Èkó bí wọ́n máa fi ìdí agbára tì sí ká kó l'Àbújá yanyan, àbí kọ́kọ́ kábùjá kan dàbí second bí annex, Èkó àwọn jẹ́ seat of power. Ṣàṣe lè ṣe bẹ́ẹ̀ náà ni.
Sir, tó bá wo bọ́n ṣe change seat of power ní America, Tinubu ló máa sọ Nàìjíríà di United States of Nigeria. Tinubu ló máa lọ kó gbogbo àwọn Nàìjíríà tó wà lẹ́yìn odi, tó wà lẹ́wọ̀n, òun ló máa lọ bẹ̀ kán kó gbogbo wọn padà ní 2028, pé a ti níṣẹ́ fún wọn, a ti nílé fún wọn, torí a sì máa kọ́lé káàkiri gbogbo the whole state. Then wọ́n dẹ̀ tún máa make sure pé Nígbà táwọn èèyàn yìí bá wá, torí nínú ọdún yìí iná máa stable, iná yẹn máa bọ́ sí. Èmi gbà tí Tinubu ṣe gómìnà l'Ékòó, ọdún 2 tó fi ṣe gómìnà, a fẹ́ máa mú mi inú gọ́tà. Ọdún kẹta tá tún gbẹ́nu lé gbé, ó máa rọ̀ wá lọ́rùn. Ọbásanjọ́ tún fọ̀, ó tún fọ̀ ọ̀bẹ sí lọ́rùn. Ó generate owó dẹ̀, ó dẹ̀ gbé Lagos State, ó create state, ó create Lagos Local government, everything.
Local government. Development.
Yeah. Tó bá wọlé ní etí ọ̀sà tí Tinubu mẹ́nu mọ́ níbi Bourdillon lọ yẹn is the richest local government in the whole world.
Etí Ọ̀sà local government lọ́nà Lẹ́kì lọ́hùn.
Ẹ sà, then ọ̀nà tó ń ṣe wọ̀nyí, ó máa fún wa lálàáfíà commerce gan rẹpẹtẹ ní second term.
Lagos Calabar, mo gbà lálẹ́ àná.
Ẹni tó pẹja ní Calabar, àwọn àtàlẹ́kọ̀ọ́ á tún padà lálẹ́. Ìyẹn nílùú, ìyẹn ni wọ́n ti open commerce.
Seat of power ńkọ́ sà?
Seat of power, wọ́n ti tún gbogbo ẹ̀ ṣe, ó ti tún Dodan Barrack ṣe. Ṣe báwọn Fúlàní bu ti bàbá Buhari tí ò mọ left from right, ó ti fẹ́ bá gbogbo bẹ̀ jẹ́ tó tẹ́lẹ̀, ó ti tún gbogbo ẹ̀ ṣe. So kò ní dá kí ọmọ olódò dẹ kó lọ máa gbé aṣálẹ̀ ní desert, ibi tó mi wà tí ìhùn mi wà làbí sí. So Nàìjíríà ò fọkànbalẹ̀ láti gbà tí Àbújá àti Àbújá ti wá. Tó bá gba arẹ́ ní ta Àbújá fún Àbújá, kì í ṣe ara Nàìjíríà. Ìnira ta rí inú Àbújá ti pọ̀ jù. Then àwọn tó dẹ̀ design Àbújá, wọn ò design ẹ̀ fún mẹ̀kúnnù. Then tó bá wo gbogbo ilé tó wà mẹ́rin, owó náà tọ́jú síbẹ̀, kò sí factory. Wọ́n á tan AC sí dọ́là mẹ́gáàdì àjòkó síta. Then ẹni tó nílé àmà wálẹ̀ méjì lóṣù, a máa mú owó.
Ká tó máa tó láti ń lọ díẹ̀ díẹ̀ sà lórí ọ̀rọ̀ Sunday.
Ètò àwọn èèyàn pọ̀ ńlẹ̀.
Lórí ọ̀rọ̀ Sunday Igboho sà, mi ì tí ì fẹ́ mẹ́nu kúrò ńbẹ̀ nígbà tó di pé ó ti ṣẹ́rí wálé tí ọwọ́ ti wọ́ láàrin àti Bọ́lá Tinubu, wọ́n á fi kọ́ ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n gbàgbé ẹ̀. Ṣé Yorùbá Nation ti kú ni?
Ìgbòho fẹ́nu ẹ̀ sọ pé kò fẹ́nu ẹnu ẹ̀ sọ fún ẹ pé Yorùbá nation is still alive.
Ó wà bẹ́ẹ̀.
Tinubu ló máa implement ẹ̀. Ah, nǹkan tá ń jà fún, ó pẹran látòkò, ó gbé wá sílé. Bàbá ẹni ẹ má tí ì bọ ẹran yẹn. Bàbá Akíntóyè kì í ṣẹgbẹ́ Tinubu náà. Lẹ́wọ́n dẹ̀ ní ẹ lọ́ba kò súnmọ́ Yorùbá tó tó bí eléyìí rí. Ẹ jẹ́ ká fi ẹ̀jẹ̀ sínú, ká tutọ́ funfun, ká tẹ̀ ti ṣe fún. Ìyẹn ọ̀mí gbogbo plan tó wà ńlẹ̀ kò sí ìsìn ẹ̀ náà. Wọ́n break ibi ta kó irú owó ta fẹ́ ná gbogbo ẹ̀, wọ́n fi wọ́n break ẹ̀. Flag wa gbogbo ẹbí Yorùbá nation lẹ́mọ̀ fọwọ́ sọ̀yà fún gbogbo Yorùbá. Mo rí gédégbé, Yorùbá nation is still alive.
And it's coming back, sir.
Oh my, ìwọ̀n wọn nìkan wà alive ní coming back níbo lọ́rìn lọ́tẹ̀lẹ̀?
Ká má sọ pé wọ́n gbà tí Ọlọ́mọ wa ti wà ń bẹ̀.
Ta ló ní kó má sọ bẹ́ẹ̀? Irọ́, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Tinubu náà lọ autonomy to local government, kí ni túmọ̀ ẹ̀? Autonomy to local government, tó bá implement ẹ̀ dáadáa, kí ni túmọ̀ ẹ̀? Ṣe báwọn gómìnà torí wọ́n ti yí káàkiri, wọn ò tí ì parí. Gbogbo gómìnà ló ní ìwà Emefiele nínú. Ìwà burúkú tẹ̀mẹ́fẹ̀lẹ̀ nìyẹn, ó wà nù Dàpọ̀ Abíọ́dún, ó wà nù Sanwó-Olú, ó wà nù gbogbo wọn pátápátá.
Àtòǹdó náà.
Tó bá ti wọlé gbàrà, gbogbo jet wọn ni kò seize. Kí Tinubu bá ti wọlé gbàrà pátápátá, gbogbo jet pátápátá. Ojú tì wá nígbà tó lọ ṣe party.
Ti Buhari.
Ní Buhari, wọn ò rí bí park sí. Wọ́n park jet bẹ́ẹ̀ tó park ọ̀kadà. Ah, nílùú tí ìlú tẹ́bi ti ń pa mẹ̀kúnnù. So sorry, sir.
Lákòótán, Yorùbá Nation ó wà bó ṣe wà.
Yorùbá nation ṣe wà bẹ́ẹ̀ sẹ̀pẹ̀sẹ̀pẹ̀. Olúwa ṣe máa lọ́ra bàbá Akíntóyè. Kí bàbá Akíntóyè tó lè rí kú, ó máa parí iṣẹ́ yẹn. Bàbá ni bàbá yẹn, kì í ṣe àkàndá ènìyàn ni. Òun ló kọ́ wọn tó wà bẹ́ẹ̀, kì í ṣe Ìgbòho. Ìgbòho kọ́ ló dá Yorùbá nation lẹ̀.
Ìgbòho kọ́ làbí field agent.
Exactly. Mo pè ní fábàrà kọ́ ló mọ̀ field agent. Ìfìdí wo ló dálẹ̀ fún Ìgbòho? Ṣé ẹ rí, ó sọ fún wa gedegbe. Ọ̀rọ̀ kan wà ní Numbers 31 verse 49. Nígbà tí a bá máa kọjá sínú ògo ńlá yìí, kò ní sí ẹni rere kan tí yóò pẹ̀dí.
Ó ní nígbà tó ń dé látọjú ogun, ó ní wọ́n ka gbogbo àwọn èèyàn tó lọ tó dé, ó ní kò sẹ́ni kankan tó pẹ̀lú gbogbo àwọn tó yẹ kó rí flag. Ẹ̀rọ dìgbà tó ń kọrin, ó ní Awólọ́wọ̀ kọ́ tó bá ti ní campaign, ó ní ẹgbẹ́ mi ẹ wá sí bó ṣe kí ni bó ṣe ń fẹ́ lẹ̀lẹ̀, ó ní ká dòdì mú gbogbo nǹkan táwólọ́wọ̀ kọ sínú diary. Tinubu ti fẹ́ ṣe tán, kò kú. Àwọn tó fẹ́ràn Tinubu pọ̀ o, àwọn tó kàwé ní òkè níjà, àwọn olódò tó tògì o, àtàwọn journalist tó.
Àwọn we no go gree.
Ẹ sà, ẹ rántí kan tó sọ, ó ní kán lọ fọkàn balẹ̀, ẹ kàn fọkàn balẹ̀.
Àwọn gbé wálẹ̀.
Ẹ nígbà tó bá dẹ̀ fọkàn balẹ̀, time tó tún lè register party rí, ẹ jáde síta ká wò ó, kẹ wá wọ ẹlẹ́yà ara yín. Numbers 32 verse 23, ó ní your sin will locate you. Olúwa ló dá fún iṣẹ́ yẹn. He was created for that job. Just like Jesus Christ, they created Jesus Christ to come and cleanse and take away our sin. Likewise, Tinubu. Ó ti ṣàìsàn tó yẹ kó pa. Ó ti lo, ó ti anything nǹkan tó yẹ kó pa Tinubu ti pọ̀ jù. But it's still going. Àwọn tó wà lọ́dọ̀ mo tẹ̀ wọ́n mọ́lẹ̀. But Ọlọ́run ò ti pa ọkọ̀ àti idà gbanilà. Then when you look at the book of Acts of the Apostle 20, verse 27, Isaiah 7, verse 14, then Micah 5, 1 to 10, then Daniel 9, verse 26. Then when you look at Daniel 8 and Daniel 10, oh, Daniel ní kí Olúwa, kí áńgẹ́lì sọ fún òun ọjọ́ tí wọ́n máa kúrò, ìyẹn ló ń béèrè lọ́wọ́ mi ń sìn.
Bẹ́ẹ̀ ni sà.
Olúwa wa ní láti ìgbà tí ẹ ti dá Yorùbá Nation lẹ̀ ló ti kọ́ date tẹ̀ máa kúrò. Nǹkan tó sọ ní onímọ̀ balógun Pàṣíà òun ló dè wọ́n lọ́nà. Sọ bó ṣe rí nìyẹn sọ.
Àdúpẹ́ sà. Bàbá, bóyá tí a bá mọ̀ sọ nípa ìwòsàn fáwọn èèyàn, torí àwọn èèyàn ń gbádùn yín o. Wọ́n sì ń dúpẹ́ o.
Ẹ ìwòsàn.
Wọ́n ń dúpẹ́ o.
Ìjọba ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fẹ́ ṣe yìí, kọ́ lọ́ọ́ fi rọ̀ wọ́n lọ́rùn. Gbogbo àwa ọmọ Yorùbá tí a bá ti gba PVC, ẹjá lọ gbà á. Ẹ dákun, ẹ wọlá Ọlọ́run, ẹ wo tèmi, ẹ bá mi dìbò fún wọn lẹ́lẹ́ẹ̀kejì, torí pé àǹfààní tí mo rí láti wá bí lénìí, ọlá Ọlọ́run, ọlá àwọn náà ni. Ẹ bí ọba sí Ọlọ́run àti wọn, ó ṣe ṣe kí mi bá tiẹ̀ wá bí màá yọ wọlé ni. Ọ̀pọ̀lọpọ̀ ní fojú kàn mí bí mo ṣe máa ń yọ wá dùn àwọn bàbá mi lọ́wọ́ olóògùn, màá yọ wá. Àwa máa yọ kiri nínú igbó, ìjà yóò nígbò ń jà dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fún pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí, bàbá Bọ́lá Ahmed Tinubu, ọlọ́jẹ́ kẹ́mi gbogbo. Lẹ́yìn náà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, gómìnà Kogi State, bàbá wa Òdòdó, because àwọn náà fi àyè gbà mí láti wá. Bẹ́ẹ̀ gbogbo ibi tí ààbò Kogi State délé ní ọlọ́ọ̀lọ́ ọ̀la wọn náà ni ládúpẹ́ lọ́wọ́ wọn gidigidi gan. Tí wọ́n bá ketí ikú sí nígbà tí ó kàn wọ́n, òróró lè fún wọn gbé, wọn ò lè débi tí wọ́n wà torí security ti ń tẹ̀lé wọn pọ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ pé wọ́n tẹ̀ ń lísìn, inú wọn ò dùn sí gbogbo tí ń ṣẹlẹ̀ sí wa nílùú Kogi pátápátá. Ọlọ́run jẹ́ kí wọ́n láṣeyọrí, wọn ò ní ṣàṣetì láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ fún wọn dáadáa. Lẹ́yìn náà, mo kí àwọn kábíyèsí wa, gbogbo kábíyèsí aládé ní ìpínlẹ̀ Kogi. Kábíyèsí, mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ìdọ̀bálẹ̀ ni à ń kí ọba, pàápàá jùlọ bàbá wa, olórí wa pátápátá, ọba ró ti ìlú Kàbà. Ẹgbẹ́ mo ṣe Kàbà, ọba ró ti ìlú Kàbà. Mo ṣe Kàbà, ṣe kábíyèsí. Ẹ ṣe kábíyèsí, ẹ kó ilẹ̀ dáadáa. Mo wá fi bàbá mi Olújùmọ̀, mo fi kí gbogbo àwọn ọba tí ó kù ní ìjókòó. Ọlọ́run bá ṣe kábíyèsí fún wọn náà. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yóò gùn, á rí i pẹ́. Ìlú Kogi ò ní bàjẹ́, ogun ajínigbé ò ní borí wa. Ìlú Kogi ò bá bàjẹ́, ìlú Kàbà tó kú pátápátá ò ní dàrú. Àwa láborí àwọn ọ̀tá wa, àti ẹ̀ ti borí wọn.
Torí nígbà tí Ọlọ́run ti lè fi ọgbọ́n sí gómìnà wa lórí pé ẹ jẹ́ ká fẹsẹ̀ lébọ̀ ọdún, gbogbo àwọn security officer wa, sójà ní DSS, ọlọ́pàá, civil defence, wọ́n ń gbìyànjú kan. So àwọn bàbá rẹ̀ ní àgbájọ wọn la fi ń sọ̀yà. Gbogbo àwọn ọdẹ ìbílẹ̀ wa náà try ká tọrọ ìmọ̀ bí àwọn alálùfáà àtàwọn pásítọ̀ ṣe máa ń sọ, torí ìbílẹ̀ lèmi, ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn tó ti bógun yẹn lọ. Gbogbo àwọn tó kù wà ní bógun lọ.
Àṣẹ wà.
Ohun tí mo wá síbí ni pé láti wá fi ọwọ́ kún àwọn security wa tí wọ́n ti ń ṣe wàhálà yẹn. Gbogbo àwọn sójà ní DSS ní civil defence ní àtàwọn vigilante tìbílẹ̀, gbogbo àwọn ọdẹ pápátá tá a jọ gbó yẹn, ẹ rí i pé igbó ṣẹ́gun la jọ gbó. Mo wá bí láti wá fi ọwọ́ kún wọn lọ́wọ́ ni. Àwọn bàbá mi ní àwọn fẹ́ mi láti wá fi ọwọ́ kún wọn, kájọ ṣe kájọ wọnú igbó ti àwọn kọ̀lọ̀rọ̀ sí èèyàn tí wọ́n ń dà wá láàmú. Ẹ dẹ̀ mọ̀ wípé tí a bá sọ wípé atógún, atógba, atókìní kan, atógbangba sùn lọ́yẹ́, tí a bá tí ìdánra wò, èmi máa ń sọ fáwọn tí mo sọ wípé ẹnu lègbò ń lò, màá ní Ọlọ́run ó da ẹ̀mí àti ẹ̀kọ́ ńjọ́ kan, ó rí pé mi ò sẹ́nu. Ọ̀rẹ́ mi kan bẹ́ ń bí Pàrágẹ́rí, ọ̀rẹ́ mi tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ ni, ó ti pẹ́ gan, panorama Pàrágẹ́rí, ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni. Alásìkà rẹ̀ ó wà bí òun àti current, ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni wọ́n, ó ti pẹ́ gan látìgbà tí mo ti wà ní Mọdákẹ́kẹ́ láti ọjọ́ rẹ̀, nígbà tí wàhálà kan ní ìlú wọn ní Kàrẹ́ láàrin bàbá wa ọwọ́ alẹ́ àti mọ̀mọ́ ni mo wá lu yẹn ń gbà yẹn. Òun mọ̀ mí díẹ̀, ó mọ̀ mí díẹ̀. So mo wá ń fi Ọlọ́run bẹ gbogbo àwa ọ̀dọ́, ẹni ká fọwọ́sowọ́pọ̀. Sọmọ yìí pé àwọn bàbá wa ní olè olè dàgbà wọ́n mọ̀ sí lójú fìrí. Ẹ dákun, gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá àbí anybody tí ìbàjẹ́ tó wà nílùú tí ọ̀ ń fọwọ́ support àwọn bòròdó tó ń jiyàn gbé, tẹ̀ ń gba owó, owó ìparun lẹ̀ ń gbà. Ẹ mọ̀ pé àwọn bàbá wa ní ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ń tó lóhun. Nígbà tá a bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ara wa nù pápá ń sìn lájọ gbé bọ́ọ̀lù lẹ̀, torí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá la fẹ́ jọ gbá àti aláfọwọ́gbá. Ẹni tí ẹ̀ ń gba owó òde lọ́wọ́ àwọn bòrò tí ń jiyàn gbé, tí ń jà àwọn bàbá mi àtàwọn bírọ́dà mi gbé àtàwọn ọmọ mi tí wọ́n jọ ń lo oko, ẹ lọ sọ fún wọn pé ìkómọ tá a dájọ́ sí ni. Gbogbo àwọn tí ń bẹ́ ń gbòòrò tí wọ́n ń ṣiṣẹ́ wọn, kò sí tọ́kàn wá. Fúlàní tí ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́, tí ò jalè, tí ò jíyàn gbé, kò kàn wá pẹ̀lú ẹ̀. Ààbò àwọn bàbá wa ni wọ́n wà. Ṣùgbọ́n gbogbo Fúlàní tí ò níṣẹ́ kankan mọ́, tó jẹ́ pé owó ìparun, owó òfò lẹ́yìn fẹ́ mọ́ gbà, owó táwọn bàbá bá dákodáko nù òtútù ní òjò tí wọ́n á kún nǹkan jọ, ẹni kan mọ̀ kó wá, ìyẹn lẹ́yìn fẹ́ mọ́ gbà. Ọmọ tí ó ní ìyá òun ò ní sùn ni, òun ò ní fi ojú ba ọrùn. Bóyá à ń danu ni, bóyá à ń lérí ni, bàbá wa jọ bọ́ sínú pápá, àjọ dánra wò, àjọ mọ tí ń ṣẹlẹ̀. Ohun tí a ní ìdílọ́wọ́ gómìnà wa ní Kogi, bàbá wa Òdòdó, ní kí wọ́n sọ pé ẹ̀yin ọmọ mi tẹ́ẹ̀tì ẹ̀ ń ganu, tẹ́ẹ̀ ń lérí yìí, tẹ́ẹ̀ ń fi dàhálẹ̀ gàrà yìí, ẹ bọ́ nù pápá pẹ̀lú àwọn òdòdó tí ń dín ẹ̀gbẹ́. Tí bàbá bá ti sáì tán nísìnyí, mo dẹ̀ mọ̀ pé bàbá sáì torí pé ọmọ bàbá ni gómìnà. Bíbélì ni ọmọ bàbá ni èmi ń ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù, torí pé bàbá mi ni ó nílẹ̀, ló sì ní gbogbo nǹkan, ọkàn mi balẹ̀ láti so ohun gbogbo. Àwọn bàbá mi ni wọ́n nílẹ̀ okun. Gómìnà wa Òdòdó lókun, ó sì lóun ọ̀fẹ́ kẹ́ mọ dí àwọn tí wọ́n dìbò fóun gbé. President Bọ́lá Ahmed Tinubu ní àwọn tóun ń ṣe president lé lórílẹ̀ jí gbé, ó sì ti bá gbogbo gómìnà sọ̀rọ̀ pé lọ wá àwọn ọ̀dọ́ àtàwọn security men kẹ́ fọwọ́ kúnra yín lọ́wọ́. Àwa ọ̀dọ́ tá a mọ̀nà ìlú, àwa la máa lead àwọn security men pé ẹ̀ka lọ báyìí, ẹ jẹ́ ká rìn báyìí. Nínú pápá ń bí ni wọ́n wà, kìí ṣe ní ògbóró. Ẹ jẹ́ ká jọ wọ pápá mọ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àlàáfíà ó jọba láìpẹ́ yìí.
Okùn nígbà tí gbogbo àwọn tí wọ́n ń wá àwọn àjòjì tí wọ́n làwọn fẹ́ ba ìpínlẹ̀ Kogi jẹ́, Ọlọ́wọ́ balẹ̀ àtọ̀nà wọn jẹ́. Gbogbo ẹni yòówù tí ìbá jẹ́ ọkùnrin, obìnrin tí ń ṣe agbódegbà fáwọn tí ń díyàn gbé, ọ̀run ó fi wọ́n hàn. Àwọn alálẹ̀ ó fi wọ́n hàn. Àwọn alálẹ̀ ó tú àṣírí wọn. Àwọn ò lọ rí àbọ̀ rí àṣírí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ibi yóò sì tú. Àlùbáríkà àwọn bàbá tó jókòó ń bí, àlùbáríkà àwọn tó lọ kúlẹ̀ ayé lọ́wọ́ ojú bàbá wa yìí, nígbà tí wọ́n bá lò bí 140 years sínú ayé, kábíyèsí, àwọn kábíyèsí tó jókòó yìí, wọ́n wá máa fi pèkà pé nígbà kan tí àwọn ajínigbé òjá gbádùn náà lò ó, gómìnà tí ń bẹ lókè yìí ńgbà náà, Òdòdó lórúkọ ẹ̀. Ó wá ní kí n pe ọmọ mi kan kó kún àwọn security mi àtàwọn ọdẹ àtàwọn fìgìláńtẹ́ lọ́wọ́. Orúkọ ọmọ náà nígbà náà ó kúlà, ó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ ọmọ náà ní Sunday Igboho. Ó ṣe rí nìyẹn. So láìpẹ́ láì jìnnà, gbogbo wọn mọ̀ dúpẹ́ fọlọ́run, á mọ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, á sì mọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa, torí pé gómìnà yẹn ń gbìyànjú, ìgbìyànjú tó lágbára ni wọ́n gbà. Mo fi Ọlọ́run tó lẹ̀mí èmi búra. Mi ti pọ̀ látàlẹ́ àná tí mo ti dé lórí sí kọ́ńsì pẹ̀lú àwọn bàbá wa pé gbogbo gbèsè tó ń gbé yẹn, àwọn fọwọ́ sí àlàáfíà wà, àlàáfíà làwọn náà tẹ̀lé lọ́wọ́. Sẹ́wọ̀n pé irú gómìnà bẹ́ẹ̀ lẹ́ka máa gbàdúrà ọmọ wà nípò, yàtọ̀ fún àwọn gómìnà tó yẹ pé àwọn ọmọ mú sápò ara wọn, ẹ wọn bá dín gbé ọ̀kàn wọn. Ọlọ́run jẹ́ mi gómìnà wa yìí wọ́n sàmí abẹ́ nífẹ̀ẹ́ wọn ni ẹ sàmí dáadáa. Àwọn ni wọ́n jẹ́ kí n wá kí àtàwọn bàbá mi náà jẹ́ n wá. Abẹ́ nífẹ̀ẹ́ mi ni ẹ fẹ́ kí n fọwọ́ pín lọ́wọ́. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Ẹ níbi ẹrù ẹrù èrè, ẹ sì ní ẹrù ajínigbé. Wọn ò ní dá àwọn ọmọ yín gbé. Àwọn ọmọ tí ní ọ̀dọ́ba, àwọn ọmọ yóò di gọ́vnà. Ẹ̀yin náà ní kúkú òjijì. Ẹ dìyà gómìnà, ẹ dìyà sẹ́nítọ̀, ẹ dìyà pírẹsidẹ́ǹt ní ìpínlẹ̀ Òkun. Ìyá yẹn gómìnà ń bẹ̀, ààyè pírẹsidẹ́ǹtì ń bẹ̀. Àlùbáríkà àwọn tọ́lọ̀ ń kórè ayé lọ́wọ́ yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Èmi ọmọ yín Sunday Igboho, mo ti wà pẹ̀lú yín báyìí. Mo dẹ̀ ń fi ń dá yín lójú pé iṣẹ́ ti parí pẹ̀lú àwọn bàbá mi tó tó pẹ̀lú gọ́vnà, pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ àjẹ àjọmọ ọdún bá ṣe ń lọ, torí pé gbogbo àwọn tí Ọlọ́run bá fún wa tá a rí mú, àwọn ọmọ lọ ṣàlàyé ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi gba arú ọwọ́, wọ́n mọ̀ ṣàlàyé fún àwọn bàbá wa. Ẹ̀ṣẹ̀ mo dúpẹ́.
MC. Akí bàbá wa Sunday Igboho. Bàbá wa Sunday Igboho. Wọ́n ní wọ́n wà lọ́wọ́. Tí mo gbé kìtìkìtì ní gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá wa akíní ọkọ̀ àbọ̀ sáàrin wọn. Ẹ̀mí yá gùn fún wa rí yín pẹ́. Ẹ̀mí ẹ̀yìn tí bàbá wa Sunday Igboho. Àárín yín pẹ́pẹ́pẹ́. Àwọn tó tó sí bàbá yìí ní àwọn eégún wa kejì. Torí wọ́n bí nípa ọ̀pẹ àwọn látẹ̀kọ́. Nísìnyí, àyè ti ṣí sílẹ̀ fún yín o. Níbi kí ìbọn bá fẹ́ wọ̀ báyìí, níbo lẹ́yìn àwọn tí wọ́n yọ ọ̀gbẹ́ ọtí ní 5 minutes pé 5 minutes pé one, níbo lẹ́yìn two. Ṣé ẹ ti fi yín láàyè báyìí o? Bàbá Sunday Igboho ní ká fún yín láàyè láti perform lójú àgbo.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba Tenten Media, no dull am, subscribe sharp sharp.